Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ tún ti dé. Ẹ̀yin ìlú ẹlẹ́sìn tá à ń fẹ́ lè ṣe wá Nàìjíríà. Ní Brazil tẹ ọlọ́dún sọdún, ẹ wá ní wọ́n mock Jesus. Nígbà ẹni wá nígbò wá dojú kejì, ó dojú dọjọ́ kejì, ẹ̀kún omi wá dé. Ẹ wá nítorí pé wọ́n mock Jesus lánàá lẹ̀kún omi fi kó wọn lónìí. Tá à ń fẹ́ lè ṣe wá Nàìjíríà, ẹ̀yin Kìrìsìtẹ́nì Nàìjíríà, ah ah, níbo lẹ sí lóríṣiríṣi irọ́ yìí? Ẹ yé parọ́ fún wa mọ́, ẹ jẹ́ á mọ̀ òótọ́ yàtọ̀ sódodo. Kìrìsìtẹ́nì tẹ́ ń sọ òrí báyìí nígbà ayé Jésù gan, Jésù fún rẹ̀. Nígbà Jésù dé, ní tí Jésù wá polówó kọ́lẹ̀ yìí ń polówó yìí, èyí tẹ́yìn polówó yìí, àpò ara yín lẹ́ ń polówó sí. Ẹ̀yin Kìrìsìtẹ́nì Nàìjíríà, ẹ̀yin mo rò pé àwọn títa lọ́lọ́run bá sọ̀rọ̀, àwọn tó kọ lọ́wọ́ pé ní kì í sọ ẹni tó kú làákàyè.
Updates on wetin dey happen for Brazil now. Serious flood don destroy many lives and property for Brazil. Brazil right now dey under serious flood, uncontrollable flood. Now you go dey wonder wetin be the cause of this flood. Pay attention to this video. Hit on the share button so that we dey give you this update. Brazil dem do one festival wey dem dey call Rio Janeiro Festival. This carnival, for this carnival, dem come dey mock Jesus. Dem dey mock Jesus for this carnival. All of them dey wear demonic costume. You go dey surprised to know say just a day after this carnival, na im this flood begin happen for Brazil. Watch the video.
Fún àpẹẹrẹ, nígbà Jésù gangan wá yìí tán fi ìròyìn Jésù nínú Bíbélì tẹ́ kọ́lẹ̀, ìwà pẹ̀lẹ́ ni. Wọ́n bú, wọ́n lẹ̀ lóko, wọ́n ṣe gbogbo ẹ̀, kò torí ẹ̀ gbẹ́nu òkèlú ti sàlẹ̀, wọ́n lù wọ́n, kò torí ẹ̀ fi wọ́n gégùn. Ṣerú ẹni bẹ́ẹ̀ ó wàá lọ tán, àwọn kan wà bú, wọ́n wàá sọ ṣèkà fún Jésù, wọ́n wàá fi ṣe ẹ̀yẹ́. Ọlọ́run wàá torí ẹ̀ yóò wá fi ẹ̀kún omi jà wọ́n. Àwọn ọmọ Nàìjíríà wá ń gbé kiri, ọmọ Nàìjíríà mọ̀rí náà mọ̀rí tó ń gbé kiri, àwọn ẹ̀ǹgbẹ́lẹ̀ yìí kì í torí tí lọ́tà àwọn ti pa fáwọn èèyàn. Àbí ẹ tó wọ́n pé ẹ pé ń gbòjú ayé ẹ̀ ń fúnra rẹ̀ gé so ń jàgídíjàgan ní wọ́n àti pé ipá ẹ̀ torí pé àwọn kan bu ètò ìpín á bu ẹ omi wa gbé wọn lọ. Fún gbogbo ẹ̀yin tí ẹ gbọ́ fídíò tí máa yẹn ṣe, máa yẹn tó ṣe tó yẹ pé wọ́n mock Jesus lórí kó fi gbé wọn, irọ́ o. Ẹ gbọ́ òótọ́ rọ̀, òótọ́ tó wà bẹ́ẹ̀ lè fi fẹ́ sọ fún yìí. Ọdún tí wọ́n ṣe yìí ní Brazil, wọ́n ti ń ṣe láti bí 100 ọdún sẹ́yìn ni wọ́n ti sọdún yìí. For the past 100 years wọ́n ti sọdún yẹn. Ó ti wáyé pé gbà tí ọdún eléyìí tó wá bọ́ sí òjò, kó di pé omi òjò rọ̀ yẹn láti bí ọ̀sẹ̀ 3 sẹ́yìn, nígbà yẹn lójó tí rọ̀ Brazil, tí ẹ̀kún omi ti ṣẹlẹ̀ tó ti pọ̀, tí ẹ̀kún ti rọ̀, tí omi ti pọ̀ ńlẹ̀. So ìgbà tó wá di ìjọ tó yẹ kí wọ́n bú Jésù, wọ́n mock Jesus, wọ́n ṣe gbogbo ẹ̀, tó wá di ìjọ kejì tí ẹ̀kún omi wá ṣẹlẹ̀, wọ́n á pé à sẹ́rí Jésù ẹ̀, ètò ìpín wọ́n bú Jésù, wọ́n mock Jesus, wọ́n ṣe kíríkà sí Jésù, wọ́n sọ̀rọ̀ Jesus, wọ́n bà Jésù jẹ́, wọ́n torí ẹ̀ lẹ́kún omi fi ṣẹlẹ̀. Òun ṣe ó ṣe jọmọ́ra wọn. Àwọn táwọn tí ń bá yín sọdún wọn, àwọn Nàìjíríà nìkan mọ́jọ lójú láti purọ́ wèrè nípa ẹ̀sìn wa. Kò jọ àwọn bá yẹn sọdún wọn, wọ́n ti sọdún yẹn for the past 100 years. Ẹ wá sọ wípé torí tí wọ́n ṣe ló jẹ́ kẹ́kọ̀ọ́ omi ó ṣẹlẹ̀ ní rainy season. Pé ẹ̀kún omi tó ṣẹlẹ̀ kò já ẹ lójú, kì í sáà kọ́kọ́ tẹ́kọ̀ọ́ omi ó ṣẹlẹ̀ nìyẹn. Nígbà lọ́dún tí mo ṣe ọdún yìí, ẹ̀kún omi ṣe ti ṣẹlẹ̀ mbẹ́rì tí èkó yà torí pé ẹ̀wọ̀n ẹ̀yìn wá lọ yí mọ́, torí pé ẹ program tí wọ́n ṣe lánàá lẹ́kún omi ṣẹlẹ̀ lónìí. Kò rí bẹ́ẹ̀ o, torí Jésù gan gbà ayé rẹ̀ gan kì í ṣerú èèyàn báwọn. Ó tún wá fẹ́ ká fi mọ̀ pé irọ́ lẹ pa rèé. Ẹ̀kún omi tó ṣẹlẹ̀ ó dé ṣọ́ọ̀ṣì.
Ẹ̀bùn yẹn ṣọ́ọ̀ṣì tí ẹ̀kún omi tó ṣẹlẹ̀ yẹn tó dé ni, kèé ṣọ́ọ̀ṣì kan, kèé méjì, kèé mẹ́ta, kèé mẹ́rin. Ṣọ́ọ̀ṣì tí ẹ̀kún omi yẹn dé ṣe márùn-ún. Nígbà tẹ́kùn omi ṣẹlẹ̀ tó wá dé ṣọ́ọ̀ṣì, àwa tún béèrè lọ́wọ́ àwọn, wọ́n á sọ fún ẹnìkan wípé ẹ̀kún omi ṣẹlẹ̀ ó dé ṣọ́ọ̀ṣì. Ó wá sọ wípé Bíbélì gan ti sọ pé tí ẹlẹ́ṣẹ̀ bá ń jìyà, olóòdó mọ̀ pín bẹ́ẹ̀. Ẹ̀yin ẹlẹ́sìn yìí, ẹ ṣáà ti program gbogbo ọ̀nà tá a fi líle jí báyìí jiyàn. Kí ló tó program ẹ̀sìn yìí tó báyìí ná? Ọ̀tọ̀ làwọn tó mock Jesus. Nígbà tó kún mi dé, ó wá tún wá wọnú ṣọ́ọ̀ṣì. Nàìjíríà wà là ń tẹ̀ra wa. Àwọn Brazil tó wà mẹ́ẹ̀ gan, àwọn gan fúnra wọn kò mo ò rí flood yẹn bí ẹni pé torí pé bóyá wọ́n ṣe ọdún láǹkan lánàá, flood wá ṣẹlẹ̀ lónìí. Wọ́n rí bí iná wá ti pé tí omi bá tójò bá ti rọ̀ jù, tójò bá ti pọ̀ ńlẹ̀, tó bá dásìkò tójò bá ti pọ̀ jù, flood máa ń ṣẹlẹ̀.
Tí Jésù bá fẹ́ bínú sí, yẹ kó tún bínú sáwọn èèyàn rẹ̀.
Àbí no, àwa náà wọ́n ti lọ defend wa, wọ́n ti lọ ká ọmọ bíi pé tẹ́lẹ̀sẹ̀ bá ń jìyà, olóòdó sì máa ń pín bẹ́ẹ̀, olóòdó sì máa ń pín bẹ́ẹ̀. Ńgbà ayé Jésù gan tí tán kan Jésù má gbélébù, olóòdó ló bá pín bẹ́ẹ̀. Gbogbo ọ̀rọ̀ yẹn ẹ wá láti wá ẹ sáfẹ́ control emotion àwọn Áfíríkà, ẹ fẹ́ control ẹ̀ pátá pátá pátápátá, ẹ fẹ́ ká lè ronú mọ́ ní táwọn Brazil ń sọ ní sọ̀tà ọ̀tọ̀ níbẹ̀ yìí ṣe ń sọ gbàtẹ́ gbọ́ Nàìjíríà. Gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ ní sí other country, Nàìjíríà ó mú wá Nàìjíríà, wọ́n fẹ́ mọ́ fi sọ̀rọ̀ ẹ̀sìn.
Flood tó ṣẹlẹ̀ ní Saudi, sáwọn náà mock God?
Ah, wọ́n mock Allah ni o. Ṣé fi nìkan ló ṣẹlẹ̀ ní flood kọ́kọ́ ṣẹlẹ̀ ní tsunami. Ah ah, flood kọ́kọ́ ṣẹlẹ̀ tsunami, flood ṣẹlẹ̀ Saudi náà. Ṣe bá play ẹ̀ tá a gbé aṣọ ìbúra gbé flood ṣẹlẹ̀ Saudi nílé àlá, flood ṣẹlẹ̀ ní Káàbà gẹ́gẹ́ fúnra ẹ̀rí tó gbé Káàbà. Kí là ń sọ? Ẹ nǹkan tó wá ṣẹlẹ̀ Nàìjíríà, ẹ wà mọ́ fẹ́ mọ́ lọ́mẹ́sìn lọ́rùn Nàìjíríà láti máa ń ṣe yẹn. Tó a sì kàn ṣẹlẹ̀ Nàìjíríà báyìí, bá a ṣe lọ́mẹ́sìn lọ́rùn làwọn máa ń wá. Wọ́n pọ̀ àwọn wá gbórí social media, ẹ wọ́n mark Jesus in Brazil, òjò ẹ flood ṣẹlẹ̀ níjọ́ kejì. Ṣé rí Nàìjíríà, ẹ jẹ́ àrònú, ọ̀pọ̀lọpọ̀ ronú gan. Nǹkan kan ó ṣe nǹkan ṣẹlẹ̀, àwọn kan dẹ̀ wà social media, wọ́n dẹ̀ ń sọ, àwọn náà dẹ̀ máa ń gbé kiri pé ah ẹ wọ́n bu Jésù, Jésù jí tákan bú jẹ́ pé wọ́n mock Jesus. Jésù gan gbẹ́ngbà rí ẹ̀ kò rí báyìí. Kì í ṣe Jésù, ìtàn Jésù tẹ̀ mú wa, ẹ sọ fún wa kó dábìlì wípé ó ní tí wọ́n gbẹ̀yìn létí ọ̀tún kéèyàn kọ tòsí sí ẹnì kí wọ́n á búlù yẹn. Ẹ bá sọ pé ẹ tó ìkan bu irọ́ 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 irọ́, àwọn èèyàn gẹ̀ẹ́tì ẹ̀ bọ̀ tó wọ́n ń búlò wọ́n ti dá àwọn Nàìjíríà pé àtàwọn ìmọ̀ gbọ́n táwọn bá ti sọ, àwọn ènìyàn máa ń gbé kiri pé ẹ wà àwọn tó mọ̀ kí Jesus Brazil, ẹ wọ̀ ẹ̀kún omi sẹ́kùn omi ṣẹlẹ̀ Saudi. Àpèjì àpèjì àpè Jésù tí àpè Jésù àti ẹ̀mọ́ bínú gan. Àwọn tó lọ pààyàn ní Catholic Church lọ́wọ́ lẹ́kú bínú sí náà. Kí là ń sọ? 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 Wọ́n lọ pààyàn ní Catholic Church lọ́wọ́. Omi ẹ̀mí yẹn tó pa mẹ́rin, over 200 people lọ pààyàn ní Catholic Church lọ́wọ́. Kí ló tẹ̀yìn jáde? Wọ́n á táwọn nǹkan tí wọ́n á sọ pé ṣé èyí táwọn lè ṣe sọ́sẹ́ tó táwọn Fúlàní àbáwọn olórí ibú tó lọ pààyàn lọ́wọ́ sótó tó ṣe tán tí wọ́n ṣe. Ṣé ọ̀rọ̀ Ọlọ́run ò yá wọn èèyàn tá ń pé Ọlọ́run ò rí bẹ́yìn ṣe ń ro yìí, ṣùgbọ́n torí pé ẹ fẹ́ tà wá jẹ, irọ́ tẹ́ ẹ pa ti ń já. Ṣé ẹ̀gbọ́n àtàwọn bòlíì kan wá, Christian náà, àwọn náà gbọ́n díẹ̀ o, wọ́n fẹ́ mọ́ lọ gbọ́. Ìgbà táwọn bòlíì kan wá ta sọ wípé tó sọ wípé ẹ Tinubu ò ní wọlé, Tinubu ọ̀kadà wọlé, ó tún padà ń padà sọ pé ẹ ó tún padà wá ń defend ẹ pé ẹ jẹ́ kí wọ́n ṣe swearing fún náà. Àwọn kan tó wá sọ díìsì pé ẹ tó wá sí swearing fún tó wá sí wọlé gan, ipò tó possible, ipò tó lè wọlé, ipò torí pé ipò tó Ọlọ́run fi hàn wọ́n, tó Ọlọ́run fi hàn wọ́n, Ọlọ́run fi hàn yín pé kò ní wọlé, ó wá padà wọlé. Ẹ̀ tí kí ni gbogbo kíní yìí kí wọ́n tẹ̀ ń parọ́ fún wa ná? Àwọn Áfíríkà Nàìjíríà tó lọ́ fi kíní yìí ṣe wa, ta ló fọ̀rọ̀ ẹ̀sìn yìí ṣe wa? Kí wọ́n tà ronú báyìí Nàìjíríà, ta ló fẹ̀rẹ̀ ẹ̀sìn yìí ṣe wa? A rò pé mùsùlùmí nìkan ni, a rò pé àwọn nìkan ni mo ronú bí èèyàn ni. Àsápọ̀lọpọ̀ ó pọ̀ náà kìrìsìtẹ́nì tí ronú bí èèyàn. Àwọn kan àti pé ká ronú sí nǹkan pọ̀ tí Ọlọ́run gan yín tẹ́ ìgbàgbọ́ nú ẹ̀, Jesus of God tẹ́ ìgbàgbọ́ tó bá fẹ́ ṣiṣẹ́ ìyanu, nǹkan pọ̀ tó lè fi ṣe ìyanu táyé pé yóò ṣe fún individual, káyé pé yóò àmọ́ bá yóò àfẹ́ bá wọn minority wì, yóò àfi àjẹ majority. Ṣáà ìmọ̀ kẹ́lẹ́ wọ́n tẹ́ pé flood ni. Ọ̀rọ̀ ẹ̀sìn mọ́kànlá tó pé àwọn èèyàn ló ronú.
Ẹ kóró yín jáde, ẹ ronú. Ok, ẹkún mi ṣẹlẹ̀. Ok, ní ilé yìí, bóyá yẹn bóyá bíi káyọ̀ pé yẹn 50 náà celebrate, náà ṣe nǹkan tí ò dáa láàrin yẹn. Ẹkún mi wá ṣẹlẹ̀. Ẹkún mi yẹn, ẹmọ ibi tó ti ń bọ̀ ni, ẹmọ ibi tó ti mọ̀ ya bọ̀, ẹmọ ilé tí ó gbé, ẹmọ yẹn tí ó gbé. Níta pé ó ń wọ̀nyàn lọ ni, ó ń lọ tiẹ̀ ní. Ẹ wá sọ wípé ok, torí pé wọ́n á mock Jesus, God wá rí i, God wá fẹ́ bínú torí pé yẹn 50, kálẹ̀ yẹn 1,000 celebrate ọdún yẹn, God wá fẹ́ bínú, ó wá gbé yẹn bí 10,000. Ṣé Ọlọ́run tẹ́ ẹ ròyìn fún wa yẹn, ṣé Ọlọ́run, ṣé God tẹ́ ẹ ròyìn, ṣé gidi ni àbí fake? No, ẹ ti ń jẹ́ ká máa rí God tẹ́ ẹ ròyìn fún wa bíi ọ̀bẹ nìkan jà fọ́rẹ́ fọ́rẹ́ gbogbo ara lé mú. Ìtẹ́ ẹ ròyìn fún wa nìyẹn, ọ̀bẹ nìkan jà fọ́rẹ́ gbogbo ara lé ní mú, òun lẹ̀ ròyìn fún wa. Tí o ta bá rí, ok, tẹ́lẹ̀ tí wọ́n bá tẹ́nìkan bá wá gbé nǹkan kan bí, tí wọ́n bá rán Ṣàngó, tí wọ́n rán Ògún, tán rán sí tó wá pẹ̀lẹ́ ẹ, ẹnìkan náà tún gbọ́n pa ẹ̀, tó mọ̀ pa ẹ̀, tí ó sì sọ àṣírí tó pa wọn ò ní sórí àwọn dìde rẹ̀. Wọ́n pè àwọn olóńsẹ̀sẹ̀, ẹnìkan ló gbé nǹkan torí pé lè mọ̀ pa ẹ̀, Ògún tó pa, torí pé lè mọ̀ pa ẹ̀, Ṣàngó tó pa. Kí ló wá fi yàtọ̀ sí tẹ́yìn náà sọ fún wa báyìí? Ẹ sáà mọ̀ pé nígbà tí flood yẹn ṣẹlẹ̀, kò kì í ṣe even àwọn tó tiẹ̀ wá mock Jesus gan, ó kàn jẹ́ pé venue ibi tí wọ́n ti mock Jesus lè flood gbà kọjá, kọ́ pé àwọn kò sí mẹ́, àbí àwọn kẹ́lẹ́ mọ̀ sí mẹ́ pé venue ibi tí wọ́n ti mock Jesus, tẹ́ni wọ́n ti mock Jesus lè flood gbà kọjá, káyọ̀ àwọn kò sí mẹ́. Àwọn tó ní venue ibẹ̀ yẹn, omi ti gbá wọn lọ. Àwọn yẹn ò ṣe yẹn kan, wọ́n wá jìyà àwọn tẹ́ ẹ ní wọ́n mock Jesus. Kí tẹ̀yìn ẹlẹ́sìn ronú báyìí? Kí tẹ̀yìn fẹ́ sì parọ́ fún wa? Mo ti sún mẹ́sìn àjòjì tán kí n tó mọ̀ pé rọ́pọ̀ nù ẹ̀. Ètò amọ́dún ni pé kí ló tẹ́ pé tí àti both Christian and Muslim, tí ẹ bá tí ì parọ́, ẹ di advertise tẹ́ fẹ́ tẹ́ gbé dání lọ́ fáwọn èèyàn. Although mo appreciate Christian sometimes tó yẹ pé wọ́n peaceful, wọ́n wá peaceful. Èmi mi ìmọ̀ bá ṣe parọ́, Christianity wà peaceful ju Muslim lọ, Christianity wà peaceful ju Islam lọ. Ọ̀dọ́ àwọn kan máa sọ pé nígbà tí Christianity kan náà dé, wọ́n ti pààyàn bẹ́ẹ̀ rí, but èyí tẹ̀mí dé báyìí, Christianity ó wà ju peaceful ju Islam lọ. But àwọn ọ̀rọ̀ kan náà wà tó yẹ kẹ́ ẹ mú kúrò ńbẹ̀, tó ń tàbùkù bẹ́ẹ̀ sí yín, ẹ mú kúrò ńbẹ̀. Àwọn ọmọ tán bí sìn, àwa tán bí sìn, á ti gbọ́n ju gbogbo tẹ̀ ń sọ yìí lọ náà, á ti gbọ́n ju gbogbo eléyìí lọ. Kí ló ṣẹlẹ̀? Àwọn kan mock Jesus, òjò wa kúnjọ́ kejì, ó wá gbé gbogbo àgbẹ̀, ó wá gbé gbogbo ayé lọ. Àwa béèrè wọ́n yá ni ẹ, Bíbélì sọ pé, wọ́n á lọ wo Bíbélì, ó sọ pé bẹ́rẹ̀ sọ̀rọ̀ àti ń jìyà, olóòdó mọ̀ pé inú ẹ̀. God ò mọ èèyàn tó dá ayé, wọ́n á fẹ́ fìyà jẹ gbogbo èèyàn. Ẹ kó mbẹ́ jàre, kẹ́ ẹ bọ́lẹ̀ mbẹ́, èmi ò fẹ́ sọ̀rọ̀ pọ̀jọ́.